Jayogun. Gbogbo kìràkìtà kìràkìtà, gbogbo kirikiri kirikiri, iwájú mi èmi jẹ́. I better pass my neighbor. Yeah. Vanity upon vanity, everything, everything vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùpara, ìgbà orókè fọ́. Méjì bọ́ ti jà, koríko bẹ́ẹ̀ ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, Love come and come and witness to this matter, this matter.
Ikú jòwó lọ, ikú jòwó lọ.
Tẹ́ bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó mọ́, ẹ ò lè ya wèrè tẹ́ fún. Ẹ bẹ̀rù ààrẹ mú aṣòro náà, ikú jowó lọ. Ikú ń lérí, owó ń lérí, my people, owó ń lérí. Ọ̀rọ̀ dìbò lọ yàgò, ìbídẹ́rìn méjì bọ́ ti jà, koríko bẹ́ẹ̀ ní gbérí. Ṣẹ́kù jowó lọ, ṣẹ́kù jowó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ikú jowó lọ, ikú jowó lọ, ikú jowó lọ,
Ó jowó lọ, ikú jowó lọ, ikú jowó lọ.
Òtítọ́ ni wípé olówó lólówó, àrùn nìkan lówó lè wò. Tí kú bá dé, everybody wò. Àrùn nìkan lówó lè wò. Tí kú bá dé, everybody ò lè jápa. Remember say anytime ikú lè dé lójijì. Kèrègbè ẹ̀sán ròdò lọ́pọ̀ mi. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ní ó parí ẹ̀ ó dájú. Làjà láfíríkà kọrin ọba. Ikú jòwó lọ. Àrẹ̀mú aṣòro náà ikú jòwó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ dìbò lọ yàgò, ìbídẹ́rìn méjì bọ́ ti jà, koríko bẹ́ẹ̀ ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, Ikú jòwó lọ.
Ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ.
Ẹ má fọ, ẹ má fọ, ẹ tí gbọ́n kankan mọ́rúwá tó ń pa típà ní ẹ máa rí pàkọ́ṣẹ́ lọ sí. Ẹ wẹ́ máa jayé, ẹ jayé bó ṣe wù yẹn, gbádùn ara yín. Olówó wà nù ilé, everybody ló lówó náà. Ẹ dẹ̀ gbọ́n, ẹ wọ àwọn bẹ̀tà tó wà ńlẹ̀, ẹ náà wọ àwọn bẹ̀tà iṣẹ́ ńlá tẹ gbé wọlé. Ètò ẹ bá wo wájú ẹ ló mẹ́mọ̀ pé ṣẹ́ ni ẹ̀yin gan gbà mo fọ́. Ẹ gbádùn ayé, ẹ gbádùn ẹjọ́ ara yín, kò sí wàhálà o, no dolly. Ẹ bá gbọ́ no dolly, ẹ̀gùn gbàgà kẹlómi gan kó ṣe kí ni, kó forí kó fi rìn lọlé lọ́la, kò sí wàhálà. Ayé la máa jẹ ká tó jọ̀run. Lóòótọ́ wọ́n lè máa dáṣà pé ẹ ikú jowó lọ, ikú jowó lọ, ikú jowó lọ, but owó la máa kọ́ ná ká tó kú. Táwa bá ti jayé tán, táwa wá dọ̀run, àní regret. Àwọn kan ti kú ní ìsọ̀run kẹfà ni wọ́n wà, wọ́n wá ń regret pé wáyé tí mi ò ṣe jayé. Ẹ fọ́ pulí. Bẹ́ẹ̀ mi ṣe wà, mo máa pàṣẹ kẹmù nǹkan kí lẹ sì mú, ẹ máa mú tolí, ẹ máa dìtì, ẹ máa mú ẹ̀ta ẹ̀, ẹ máa yó lọlé. Mọ ẹlòmíì ẹsẹ̀ ló fi rìn wálé, ẹ máa forí rìn lọ ni. Àsọjọ́
Ẹ̀jẹ̀.
Àti kò bá lẹ̀ bá yẹn, ẹ má sọ owó nǹkan tẹ́ ra o. Sọjí ọ̀dẹ́ owó dé ṣẹ̀kẹ̀rẹ̀ dé, ẹ máa jayé.
Baby, what's up?
Ẹ̀yìn kọ́kọ́ tí wá lórúkọ sọjí ọ̀rọ̀ pọ̀ ní kí wọ́n kó tí wá. Sọjí ọ máa jẹ gbèsè sí ẹ lọ́rùn, ẹ̀mí ẹ ló máa san owó wà nílẹ̀. Ẹ ṣe dáadáa, ẹ wo, ẹ ṣe jágajàgẹ, ẹ ṣe dáadáa, ẹ tẹ̀ ṣe bí ọmọ tí ò lélẹ̀. Ẹ wo sọ́jọ́ sọ́jọ́ gbàǹkan gbàǹkan fi sẹ́nu, gbàǹkan fi kọ́ sẹ́nu, fi nǹkan sínú afẹ́fẹ́, nǹkan sínú afẹ́fẹ́ jẹ́ kọ́mọ̀ kò ti dé. Owó wà lẹ̀ wo ọ lè máa dáṣà pé kú jowó lọ bọ̀ síbẹ̀, owó la máa kọ́ ná, a máa kọ́ jayé. Ẹ wo ẹyin kẹsẹ̀ ni ẹni máa fọ fún gbogbo fóun tẹ kó wa ẹ̀dánù ẹ̀dánù ẹ̀dá kó yín nù. Sọ́jọ́ máa rà mí, ẹ sọnù, ẹ gbàgbé ẹ. Sọ́jọ́ ṣé kí wọ́n kí n pè kẹjà ni àbí kí n pè Taiwan kọ́ kó wọlé? Ẹ ká ṣe fàájì, kò sí wàhálà. Wò ó mo wà, á máa jayé alẹ́ yìí. Ẹ gbàgbé wà lẹ̀, mi ò tí lọ lé.
Oh, nǹkan tó bá lọ mi ẹ̀ manager.
Oh, and it's fine. It's nice.
Well, nǹkan tó bá tún fẹ́ o.
It's nice.
Mi mind. No, All right.
I'll take anything. Anything at all.
Ìyàwó pàdí wa. Ah, òun lè rí ìyàwó pàdí wa. Ọlọ́run.
Olórí burúkú lélẹ̀.
Farabalẹ̀. Kí ló ṣe ẹ́?
Lówó lọ́wọ́.
Owó ti wà ńlẹ̀, a lè máa nu àlàgbò mọ́yàn. Farabalẹ̀.
Jayé jayé mọtí ẹ̀kọ́ ti wọlé.
Ṣìgò mọtí ṣe bó ṣe wù ẹ́.
Mọtí mọtí ọmọ ilẹ̀ lélẹ́yìí wá sílé ìfẹ́ mọ́ ìṣẹ́.
I really love this so much.
Olórí burúkú yẹn.
Ṣoṣoṣo ìyá wẹ̀rẹ̀ ni, ṣé mo mọ ẹrí ni?
Wá, ṣé wọ́n lọ Kí ni mí ni mo wọ́n tó ṣe?
What's all this?
Ah, ó ń pé ọmọ kò tí mi. Wo bẹ́ẹ̀ náà bí jọ́sìn ló wà lọ́dọ̀ ẹ̀, kí ni problem ẹ̀ náà?
Àbí
Kò ní dá fáwọn tó ní àbúrò. Nínú wo? Níbo? Lórí báwo? Lórí báwo? Lórí bo?
Ẹ wo lórí burúkú yìí.
Wọ́n lọ lórí àbẹ̀wò wọ́n ní àwọn tó bí mi.
Yóò fẹ́ mi.
Mélòó ni?
Yóò fẹ́ mi.
Good boy.
Fún mi.
You're a mad boy.
Tọ́jú ọgbà mi.
Wọ́n gbé ló ṣẹlẹ̀.
Aláì ti yá.
Báwo kú tán?
Àlàyé calm down.
Ọmọ sọ́jú ọ̀nì. Ọmọ sọ́jú àwọn eléyìí.
Calm down.
Eh, sorry, sorry, calm down.
Tó o bá mẹrin ṣó pé wọn èrò. Èmi ló ń pè ní sọ́jí ọ̀.
Mo mọ ní.
Ṣé èèyàn tí mo ti fi ìgò tírìtì ni?
Ọmọ sẹ́ẹ̀tì àwọn eléyìí.
Mo ti gúnyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Màá gún ẹ pa. Bọ̀bọ̀ mo lè gbé ẹ̀mí láàyè.
Ó bí bàbá lákùn bàbá bàbá.
Ẹ̀gbọ́n ṣe ẹ̀kọ́ mi. Bàbá mi rí.
Ah, àlàyé kí ló ń ṣe náà?
Ẹ pa mí.
Ṣẹ́ẹ̀sì.
Ẹ pa mí.
Ṣé mo ń sùn tẹ́lẹ̀ ní?
Máa fọ́kọ̀ bọ̀.
Ẹ fẹ́ ọ̀dà ní ìsìn, ọ̀dà méjì.
Ṣó jẹ́ Uber?
Látàárọ̀ èmi nìkan mo dá wà nílé.
Ah, kí ló ṣe náà? Ìjọba máa ṣe bẹ́ẹ̀. Ìbí wọn náà pa ọmọ kan lẹ́ẹ̀kan náà.
Ṣẹ́ẹ̀sì.
Ìgbà tí mò ń pọ ọmọ kan, ṣé o wá ti rí tó ti
Ẹ lè pè mí ìṣèbó ní wọn lọ́wọ́ tó pọ̀.
Ọ̀gbẹ́ni, ẹ wò, ẹ fi yẹn lẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí gbòòrò. Ayé tẹ jẹ́nu ilé òtítọ́ bí èmi náà rí tèmi ṣe ń gbòòrò.
Babe, babe, ṣé wọn pé Shex máa ṣe wọn kan right ṣá?
Báwo ló yẹ ráì?
Inú ilé làwọn àtàrọ̀ tá à ń jẹ tá à ń mu. Inú ilé gan ti sọ àwọn afúnra wa jàre.
Ta ni kó má jẹ kó má mú?
Ayé àdá ò ṣe jàre.
Exactly. Ẹ wo.
Ẹ máa lọ síbo. Ah, ṣe àyè tá fẹ́ lọ jẹ́ ǹta kọ́ là ń jẹ́nu ilé yìí ni. Àyè wo ló tún jù báyìí lọ?
Ẹ wo, ẹ wo, ẹ wo, a lè fi ayé ta máa jẹ́ ń ta, a lè fi wé tún lé. So ẹ ká lọ síta ká jayé. And besides, ẹ ká pìtì wọn náà, àṣà fẹ́ pa wọ́n ni.
Kọ́pìtì ẹ̀.
Ìyẹn ṣe ní
Kápìtì ẹ̀.
Jẹ́ kí wáyé ẹ̀, obìnrin tó bí tiẹ̀. Wáyé ẹ̀, obìnrin bí tiẹ̀.
Calm down, bro, calm down. Òní tó gbogbo bóyá ṣe yẹn.
Aláyé, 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 no, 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 èmi mo kéré jù. Aláyé.
Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùpara ìgbà orókè fọ́ fọ́. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ sì bọ̀ lọ yàgò. Ìdérí méjì bọ́ ti jà, koríko bẹ̀ onígbèrè. Ṣékú jòwó lọ, ṣékú jòwó lọ, ṣówó jùkú lọ, ṣówó jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Love come and come and witness.
Wow. Mi love orúkọ ẹ gan o. Wọ́n ní kú jẹ owó lọ. Má bẹ̀rẹ̀ sí ní wo ṣáà ń try láti relate ẹ̀ mọ́ anything tó tiẹ̀ lè jọ wọn. Ikú òkè ó jowó lọ. Ah, really? Kò sí bí èèyàn ṣe tó láyé yìí. Ikú náà máa jù lọ ni. Fine name, beautiful. Kí ló ṣẹlẹ̀ náà? Gbogbo àwọn nǹkan tí wọ́n rà sílẹ̀ fún ẹ ò mú kankan jẹ́ ń bẹ̀. Wẹ́, èmi ò mọ nǹkan tó máa like ni mo ṣe ní kán ra gbogbo ẹ̀ bọ́n ṣe rà yìí. Kí ló dé tó jẹ nǹkan kan láti ẹ̀kan? Kí ló ṣẹlẹ̀? Ebi máa pa ẹ́ kó o. Why? Oh, kò wọ́n ẹ́ kó jẹun ra ẹ́. Ikú ilé ló wà o. Èmi tí mo lè sọ pé kán mú ẹ kúrò nínú sẹ́ẹ̀lì yẹn tó dẹ̀ fi jáde síta tó fi dérú ibi tó wà yìí. Jẹ́ kí jẹ́ kékeré kan yí ẹ náà. Wípé inú sẹ́ẹ̀ tó ti kúrò yẹn, o ò ní ever padà síbẹ̀ mọ́. Tó ti yẹ ẹ̀sìn torí mo ti fi èèyàn kan, mo ti fi replace ẹ̀ níbi tí wọ́n ti mú ẹ kúrò. Tó ti yẹ so ikú, feel free láti jẹ anything tó bá wù ẹ́. Wọ́n ju ẹsẹ̀ wọn, wọ́n mú ẹ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Mo fẹ́ kó mọ̀ pé ò ní padà síbẹ̀ mọ́ láéláé torí mo ti fi èèyàn kan replace ẹ níbi tó wù tí wọ́n ti mú ẹ kúrò mẹ́. Yes. So wọn lè wá ẹ mọ́ láéláé, ìwọ ti free bó ṣe wà yìí. Ikú. O ò rí mi rí, èmi náà mọ̀ ẹ́ rí. But mo ti gbọ́ a lot nípa ẹ̀. Ìyẹn ló jẹ́ kí n gbà ẹ́ pé I know what you can do and that is why you are here. Ikú, ó ní project kan tó important tí mo fẹ́ kó ṣe fún mi. Ìwọ ló dẹ̀ lè ṣe, àná máa ṣe. Yes. Mo sọ náà. Mo gbọ́rọ̀ ẹ̀ lọ.
Ṣékú jòwó lọ, ṣówó jùkú lọ, ṣówó jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ.
Mr. Akisafe, well done. Nice one. Mo really appreciate iṣẹ́ tí ẹ ṣe. Mo dẹ̀ fi ń dá yín lójú pé ó máa really gbádùn mi gan. Iṣẹ́ pọ̀ tí àjọ máa ṣe gan. Ok? Ẹja lẹja ń jẹ sanra. Àbọ̀ gbọ́, ẹni mọ̀wé òun ló mọ̀wé. Tó o bá ti mọ̀wé lórílẹ̀‐èdè tá a wà yìí, gbójú ẹ̀yìn ló máa wà o. But eléyìí mo really appreciate gan seriously. Iṣẹ́ ìbọn bẹ́ẹ̀ mo ti
Àrẹ̀mú aṣòro náà, ikú jọ̀wọ́ lọ. Ayé yóò le rárá, aráyé ni ò dáyé.
Ó wà ń bèrè.
Gbogbo kìràkìtà kìràkìtà, gbogbo kirikiri kirikiri, ìwọ́jú mi, èmi jẹ́.
Jeffrey. Ọ̀rọ̀ election tó wà wájú wa ó kọ́ èmi lóminú o. Because ọ̀rọ̀ yìí ti dàbí ìjì tó ń jà sọ́tún, tó ń jà sósì, àwọn ibi tó fẹ́ wó sí. Torí pé a lè ní ọ̀dọ̀ wa ló máa favour. Ó dẹ̀ pé opposition ló máa favour. And like the Boy Scouts will say, be prepared. Ah.
Honourable.
Yes.
Honourable.
Yes.
Ah, èmi ti wà nínú òṣèlú yìí tipẹ́.
Ó mọ̀.
Look, ìjì yẹn gangan ló pè wá. Bẹ́ẹ̀ ni, torí pé ìrókò tó wó sílé agbẹ́dó, ó mú iṣẹ́ rọrùn fún gbẹ́dúgbẹ́dú ni o. Àbí ayọ̀lìrì.
Òótọ́ lẹ sọ.
Tó bá kán sójú, á kán símú.
Àmọ́ o, àmọ́ o, àmọ́ o, àmọ́ o, ìṣòro kan ni mo ní o, and that is Akínfẹ́nwá. Akínfẹ́nwá, ẹ má bínú, Akínfẹ́nwá tẹ̀yìn ń wò yẹn tó jẹ́ contender tó higher jù, the highest among them, ó lérò lẹ́yìn ibi tiwa o. In fact, tí n bá fẹ́ gbé, màá sọ wípé 50-50 lérò wa. Ìṣòro dẹni ìyẹn ni mo rò pé ó yẹ ká find solution sí.
50-50.
Bẹ́ẹ̀ni.
That is not too good. Because 51 against 49, 51 in winner o.
Bẹ́ẹ̀ni.
Bá kí ni a máa wá ṣe yín gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n politicians tẹ́ ti pẹ́, madam, ẹ̀yin rèé. Kí ni ẹ rò pé a lè ṣe tó fi jẹ́ pé election yẹn àwa ló máa favour?
Honourable.
Yes, ma.
Kò le rárá.
Ah, ó le o.
Kò le rárá. Ẹ pé Akínfẹ́nwá, ẹ gbowó tó pọ̀ fún un. Á step down fún wa.
Akínfẹ́nwá náà lówó tiẹ̀ bó ti wù kó mọ ìlú la fẹ́ gbé fún tó fẹ́ jọ lójú.
Honourable.
Yes.
Honourable, tá a bá gbowó fún tí ó gbà, tó bá kọ̀ lógì, á fọ́ ní kọ̀rọ̀.
Adé ẹ̀fọ́ ní kọ̀rọ̀.
Tẹ̀tẹ̀ má tẹ̀, ilẹ̀ ní tẹ̀, inú mi dùn, ìdùn mi dùn, oníkangun nìkangun.
Oníkangun kangun, àwọn alápá ló kángun sọlọ́hún. Bí ó ti rí ńlẹ̀ ṣe wíwù, torí pé babaláwo ajé ní fáfájẹ́, ó gbé funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà. Onípátákó wọn, àwọn náà onígboro kún wọn. Ṣòkùnrùn gàgà bí ọmọ ìgbòrè, tẹ̀rí ọ̀pẹ̀, ifá mi dàṣẹ, adáfọ́rùnmìlà, ìjọ tí baba ń lọ rè gbélére tí a jẹ́, wọ́n ní kó kára ńlẹ̀ ẹbọ ni kó yá àmúṣe, ó ń pàjẹ́ òde o, ànáyè. Ọ̀nàrẹ́bù o, ọ̀nàrẹ́bù o, ọ̀nàrẹ́bù, ẹ̀mẹ́lòó mo pè ọ́, tó mọ̀ wípé ẹ̀mẹ́ta làgó kàn. Ó rí àwọn òpó lé mẹ́rin tí wọ́n dúró yìí, wọ́n yìí dédé jáde wá. Bọ́rọ̀ bá le tán lèmi ké sí wọn. Ó rí ẹyẹlé tí wọ́n mú dání yìí, ó rí pé àtọ̀tún àtòsì ilẹ̀ ẹyẹlé fi kóre wọlé. Ìwọ ló lòpò yìí, ó lò gbó pẹ̀lú owó. Sọ wá rí Akínfẹ́nwá hùn, Akínfẹ́nwá. Nígbà tá a bá parí ètò tọ̀dọ̀ rẹ̀ tán, àjùlé ọ̀run ni ó ti lọ bá wọn du gbogbo tó fẹ́ bá wọn dù. Torí wípé bókété bá bímọ tán, ó mọ̀ pàjálẹ̀ ní títọ́. Àwọn padà gbèsè ni. Ẹ nà sí dáadáa, ẹ nà sí dáadáa, ó yẹ nà sí. Ọlọ́yà ń bọ́yá ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lórí wá fún kìnnìkìnnì jẹ́ tí ń lọ rè bá wọn nájà wọn níbọ̀. Omi ìsàn ẹ̀wẹ̀ ẹ̀yìn wò, omi ìsàn ẹ̀wẹ̀ ẹ̀yìn wò, ẹ̀yẹ yẹlé yìí. Ẹ lọ rè gbére tiẹ̀ wá. Òun náà ni kó dépò yìí, kó débẹ̀, kó yẹ, kó yẹ sówó, kó yẹ sọmọ, kó yẹ sẹ́kù ṣíṣe balẹ̀ rọ̀. Ẹ̀nà yẹn sókè, ẹ̀nà sókè, ẹ̀nà mẹ́rẹ̀ẹ̀rin sókè. Ó dìmọ̀ dìmọ̀, ó dìmọ̀ dìmọ̀, ó yá dìmọ̀ rògbò. Ẹ̀ṣẹ̀ mọ́dúpẹ́, ẹ̀ka wọlé. Àwọn tí wọ́n lẹyẹ ti gbẹyẹ, ọ̀nàrẹ́bù, ọ̀rẹ́ yẹn lọ́wọ́ wọn mọ́. Ẹyẹ ti lọ, yóò wá bẹ̀rẹ̀ sí ní yẹ̀wọ̀, yóò yẹ ọ́ sówó, yóò yẹ ọ́ sọmọ, yóò yẹ ọ́ sàkú tí ṣe baálẹ̀ rọ̀. Ẹni tó bá ní kó ọmọ dépò yìí, òun ló tẹ̀ kọjá tó fi dépò náà. Tó ọmọ kójú ní sẹ́gi òréré, ipò náà ló ń wó lọ́kàn yìí. Ànàmú ń tọ́gà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lé Adègún bó pẹ́ títí kàṣà iṣẹ́ èyí tí mo wí lónìí àrọ̀ ti rọ mọ́.
Ṣọwọ́ jùkú lọ.
Lọ́mọ múra.
Ó jọ̀wọ́ lọ. Ikú jọ̀wọ́ lọ. Ó jọ̀wọ́ lọ. Ikú jọ̀wọ́ lọ. Ikú jọ̀wọ́ lọ.
Babaláwo ajé ní fáfájẹ́, ó ní ọ̀yẹ́ mú ọ̀yẹ́ òsára, ìrísẹ̀ ìrì òsàmọ̀ìmọ̀ ìlókè, akọ àparò ló gbé lórí sansansan ńlọdúnbà fún ọlọ́fẹ́ ajéwìnkù níjọ́ tí ń lọ rẹ̀ gbapò bàbá rẹ̀. Ó ní ipò bàbá rẹ̀ tó ń wo lọ́kàn yìí, ó ní ó gbà á torí pé bírípé bírípé lomi odó yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà, dídà lomi ọkọ̀ dà, omi ọkọ̀ kì í yí. Ọ̀nàrẹ́bù, ẹ̀rí gbá tí ń bẹ lọ́wọ́ àwọn òpó lé arẹrù másọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí tìyín ni ó yẹ bẹ̀rẹ̀ sí ní mú jẹ. Ẹ mọ̀ mú, ẹ mọ̀ mú. Afẹ́fẹ́ kì í fẹ́ kó fẹ́ ìwé náà, ìjì kì í jà kó jáde àtòrí, àrá kì í sán, àrá kì í sán kó pàjẹ́ àtòrí. Afẹ́fẹ́ bá ń fẹ́ tí wọ́n bá dáná degún, ẹyẹ míì ni wọ́n fi ń sun. Tá a bá ríbi kíbi tí wọ́n ti gbé dúró dì ọ́ lórí oyè tó fẹ́ jẹ yìí, ara wọn ni kí wọ́n fi ṣe. Ó yá jẹ́ ìfà lẹ́lẹ́dẹ̀ máa ń jẹ ìfà, ó dìfà fún wọn lónìí.
Ọlọ́yà ń bọ́yá ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lódì fáfún kìnnìkìnnì jọ ti ń lọ rè bá wọn nájà wo níbọ̀ ó yẹ mọ́ jẹ́. Ipò náà ló déhùn lọ ń jẹ yìí. Ó jẹ́ pẹ̀lú owó, ó jẹ́ pẹ̀lú ọlá. Ẹ rí i pé ọkàn yín ó balẹ̀. Bọ́kàn yín bá balẹ̀ tán, orí ipò ń lẹ̀ ń lọ. Bẹ́ẹ̀ bá dórí ipò ń tán, bẹ́ẹ̀ ti ń jẹ lẹ́ẹ̀mọ̀ mú ń bẹ̀, ẹ lówó, ẹ lọ́lá, ọkàn yín ó balẹ̀. Ẹ̀yin òpó lé arẹrù má sọ. Ẹ tẹjúmọ́ mi kẹ́ wò mí dáadáa. Ṣé a mọ̀ wípé ẹni ajá bá bá lọ sóde ńlájà tẹjúmọ́? Gbogbo bí orígun mẹ́rin tẹ dì mú nù léyìí. Ó yá, àìbá gẹ́gẹ́gẹ́ bíi tí gbé ti ń jẹ́gbẹ́ ogún náà nìkan bá yẹgẹ́yẹgẹ́ lọ́rùn ọ̀bàṣà. Ẹ̀yin òpó lé mẹ́rin arẹrù má sọ yìí. Ó yá, ẹ padà sáyé yìí. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo dúpẹ́ pẹ́ òkun. Ọ̀nàrẹ́bù lórí tàtà àdé yìí. Gbogbo nǹkan tá à ń ṣe láàrin nípele nípele ni. Nígbà tí àwọn òpó ilé arẹrù má sọ tí wọ́n ti lọ, èyí tó kàn ní takínfẹ́ wá ẹ gbà lọ́wọ́ mi. Ṣé aládùn tẹ̀ ń wò yìí ni wọ́n ń pè ní àdó ẹ̀dán. Ẹ̀dán ti lédì ọ̀tọ̀, àdó ẹ̀dán wọ́n ń pè léyìí. Gbogbo ń tẹ́ ẹ bá wá fẹ́ kí akínfẹ́ ń wá ṣe, ẹ máa wí sínú rẹ̀. Bẹ́ẹ̀ bá morúkọ ìyá rẹ̀ ẹ dá, bẹ́ẹ̀ bá wá mọ̀ ẹ pè lákínfẹ́ wá ọmọ àwáwù, ìyá gbogbo èèyàn ni yóò gbọ́ níbi tó bá wà ẹ wí.
Akínfẹ́ńwá ọmọ Àwáwù.
Ẹ má jẹ́ kó ogun rẹ̀ mú yín o, ẹ pè sọ́ọ̀kan náà.
Akínfẹ́ńwá ọmọ Àwáwù. Agogo ọ̀run lù fún ọ o.
Bẹ́ẹ̀ ni, àṣẹ.
Kó o máa lọ gbọ́run, kó o máa dúró dè mí lọ.
Àṣẹ.
Èmi ò wá pẹ́pẹ́pẹ́pẹ́ kí tó wá bá ọ.
Àṣẹ. Ṣàngó Olúkòso, Ṣàngó Olúkòso, àyà àná àkàtà yẹ́rìyẹ́rì, onímú ń ṣímú, èké ń sá, òtẹ́ gbòǹgbò ọ̀nà, sómi yà. Mo fẹ́ kó gbéra lẹ̀ nísinsìnyí wá lọ́rẹ̀ bá Akínfẹ́ wá kó o ṣe síkàsíkà, kó mọ̀ gbénú ayé yìí mọ́ o. Òdi ọ̀run ní kó mọ̀ gbé kára pa kí gbogbo nǹkan pa kó mi ara rẹ̀ kó gbòdì orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Àdó ẹ̀dán o, àdó ẹ̀dán o, àdó ẹ̀dán o. Mo fẹ́ kó gbéra pa nísìnyí, ilé àwọn Akínfẹ́ wá ni mo fẹ́ kó lọ rè gbà kó wá ṣe bí ọṣẹ ṣe ń sojú. Àdó yìí o, àdó yìí o, ṣírálẹ̀. Iṣẹ́ ti ṣe, ó ti lọ. Ọ̀nàrẹ́bù, nígbà tí ó bá di lóòrọ̀ ọ̀la, ẹ kàn ṣe bí ìgbà tẹ kọjá tẹ lọ rè kí wọn, ẹ máa gbọ́ igbe oríṣiríṣi, ẹlòmíì ó yìn tí ọ̀dọ̀ ẹ lẹ̀, ẹlòmíì ó yìn sókè, ẹ máa wá gbọ́ oríṣiríṣi igbe tá ẹ gbọ́ rí. Bí wọ́n bá dín àkàrà ńjọ́ kẹjọ, ẹ bá wọn jẹ́. Èmi abọ́lé bí oṣù mọ̀ wíbẹ̀, ẹ̀wù afáàgìrì, èmi àdágìrì, àdágìrìgìrì rẹ bí. Ẹ̀rín mi ń jágìrì, ẹ̀rín mi ń jágìrì. Bí n bá tó bínú tí n bá kó nù ní agbára yìí, tí n bá tó wọ̀ mí, ògùn mi tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí wọ́n bá pẹ́ gbàgbéje, á pa wọn tán ni. Ẹ jẹ́ ẹ fọkàn balẹ̀.
Bàbá ní ká mí ní ọ̀la náà mọ́ kíbi padà sólò níbi kásásì máa gbélé alásàsì ó dọ̀tí.
Rọ́dì kò lọ yàgò, ìdérí méjì bá ti jà, orí kò bẹ̀ ní gbérí. Ṣẹ́kù jọ̀wọ́ lọ, ṣẹ́kù jọ̀wọ́ lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Wọ́n jọ̀wọ́ lọ.
Ẹ wò bá náà ṣe rí ni. Kí lẹ rí? Báwo kí lẹ rí? Kí lẹ rí?
Àlàyé kí ló bá báwo lè ṣe wá ṣe báyìí?
Ọmọ bá ṣe rí nìyẹn o. A ní àṣìjọ travel ní àná tó yẹ pé kò sí nǹkan tó ṣe wọ́n in short. Kódà alẹ́ pátápátápátá la wọlé lánàá short.
Kí ló wá ṣe gbogbo àwọn politician wa báyìí?
Ó sún mi o. Ọmọ ìyá mi yahoo ni babaláwo ọmọ ìyá mi.
Ọlọ́run mo fọ́ o.
Ó ga gan-an. Ọ̀gá tó yẹ pé àṣìjọ wà lánàá tó yẹ pé kò sí nǹkan tó ṣe wọ́n. Alẹ́ la wọlé pátápátá sè.
Báwo láti ṣe ṣe?
Wọ́n sì wà in and out tó yẹ pé àjọ wà gan. Ọlọ́run.
Oh my God.
Dear, sorry. Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run máa ṣàánú, má jẹ́ kórìí mi burú o.
Àníkẹ́.
Ǹdẹ́ mo dáhùn.
Inú ara ò ní ní.
Ara òkúkú nínú yín.
Tèmi yé mi o, ara mi mi o.
Ẹ wo, ẹ má dáyà já mi.
Mọ́mì, ẹ wo bí dáàdì ṣe ń ṣe yìí kò yé mi mọ́.
Ṣe sùúrù. Kò sí nǹkan kan ṣẹ́rí ọ̀dà fàtẹ́níkà lọ, ibẹ̀ náà la lọ. Nǹkan tó dẹ̀ fún mi náà ni mo ti ń lò. Mo dẹ̀ nígbàgbọ́ pa ṣiṣẹ́ fún yín. Kò sí nǹkan tó máa ṣe yín o, torí èmi ò ṣetán láti ṣe opó. Pé ṣé sọ̀rọ̀ ẹ̀rù ń bà mí, ẹjọ́ torí Ọlọ́run.
Dáàdì, ẹ̀rù ń bà mí o. Mọ́mì, àbí kí la fẹ́ ṣe báyìí sí?
Kò sí nǹkan kan, ìwọ fọkàn balẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Ẹ̀yin kì yóò fi kókó kan bí kò ṣe.
Honorable, ìyàwó mi, honorable, ah, ṣé kò tó báyìí ni? Ẹ̀ẹ́dẹ̀gbọ̀n wọn mọ́lẹ̀.
Àmì ìbò wọn.
Kí ló máa ń ṣe sí i? Kí ló wọ?
Mi ìbò wọn.
Ó yá, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, yá. Ó yá, a máa jáde sí ni, a máa jáde sí ni o.
Mi ìbò wọn. Ó yẹ
Ẹ tó ṣe eléyìí, a máa jáde sí ni.
wọn náà.
Ó yá, ẹgbẹ́ wọn jàre, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn.
Mọ́mì.
Dẹ́ ní sùúrù jáde. Dẹ́ ó yá ní sùúrù.
Ẹ wojú dáàdì náà. Ẹ wo.
Honorable, ẹ gbé wọn ni.
Ẹ ní sùúrù. Dẹ́ no, kò lè possible now.
What is no? What are you saying, mọ́mì? Kí ló ṣẹlẹ̀?
Ah, kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n?
Daddy.
Nǹkan ti ṣe mí.
Àníkà gbé wọn.
Ta ni mo fẹ́ pè?
Daddy.
Ẹ má ṣe báyìí fún mi.
Daddy.
Ah! Look into my eyes, please.
Ah.
Look at me now.
Honorable, wọ́n ṣe báyìí o.
Ikú tó pa ọmọdé tó ń pa àgbà láyé. Ikú tó pa olóṣèlú tó ń pa lágbára. Ikú tó pa ẹni tó làkàlàkà nílé ayé láì dágbére. Ikú tí ò fẹ́ mọ bó ṣe tó. Ikú ò ní pa wá lẹ́wẹ̀.
Àrẹ̀mú, ikú jowó lọ. Owó tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní project tí mo sọ fún ẹ pé o máa carry out. Ó dẹ̀ ní láti ṣe. Wọ́n project yẹn ni àìtẹ́yìn kálà ń dọwọ́ bò ó. Àwọn méjèèjì tó rí picture wọn yìí, ó máa pa wọ́n ni o. Mi ì fẹ́ rí wọn mọ́. On purpose nìyẹn tó fi wà ń bí. What?
Èmi Àrẹ̀mú, aṣòro náà, ikú jowó lọ. Iṣẹ́ mi ni o, òwò mi ni, kódà ọ̀nà mi ni pẹ̀lú. Ṣùgbọ́n láti ìgbà tí
Ẹkún ti pọ̀ jù. Ó ti kò yẹ máa ké mọ́ kí ẹ bá gbogbo ẹkún ìmú. Fìdílẹ̀
Ọ̀dọ́ mi, ayé mi ti bàjẹ́.
rọrùn wo nìyẹn? Ṣé bíbí ni nìkan ṣe? Gbọ́gbọ́ nífẹ̀ẹ́ ayé ò lè bàjẹ́ o.
Àbúrò mi, mo ti wà ní wọ́wọ́.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yà bí gan-an Ọlọ́run tó ẹ̀ sí wo má wọrí.
Ọmọ yìí nìkan ni mo ní. Èyí nìkan ni mo ní báyìí. Màámi ti kú láti jẹ́ ta. Ọ̀rọ̀ yìí ló ń sọ.
Kí ló ṣe wọ́n?
Ọ̀rọ̀ yìí ló ń jẹ lẹ́nu every time. Màámi lè ti porúkọ ẹbí jẹ́. Ohun tó kọ́ màámi ni. Ṣé ẹni pé mo ti wà ní gbogbo báyìí? Ṣé ẹni pé kò sí ọkọ̀ báyìí mọ́? Àbẹ̀yẹ nìkan. Ẹ̀yin tí mo tún wà nílé lé ẹ̀wà láti múlé. Dàbí mi mọ̀ bóyá máa fi ilé àbí mo ní fi í sílẹ̀. Ìwọ wo ni mo wà o? I don't want to lose you. Àti sí màmí. Àti sí màmí. Mo yẹ sì jẹ́ tàyẹ̀ o. Èyí nìkan ló kún mi láyé àti lọ́run o.
Ni mo ti ṣèpinnu wípé Tí Ọlọ́run bá yọ mí nínú ìṣòro tí mo kóra mi sí, wípé mi ní tọ̀nà ẹ mọ́ láéláé. I'm very sorry, I can't do it.
Àrẹ̀mú ikú jowó lọ. Fantastic. Ǹjẹ́ o mọ̀ pé èmi náà ti ṣèpinnu? Ó ti pẹ́ tèmi náà ti sọ wípé mi ní pààyàn mọ́, nítorí pé ọ̀nà mi ni, iṣẹ́ mi ni, mi dẹ̀ ní ṣe mọ́. Bọ́gbà tí mi ti ṣèpinnu yẹn ni mo ti mọ̀ páwọn méjì ó ní ìpinnu yẹn máa ti bẹ̀rẹ̀ lẹ́yìn tí wọ́n bá kú tán. So ìgbà tó ń ṣèpinnu, that means pé ẹlẹ́dàá mi wà lẹ́gbẹ̀ẹ́, àwa jọ ń ṣe papọ̀. Jẹ́ ká jọ fà àwọn méjì, ká jọ fi hẹ́ǹtì ẹ̀. Àbúgbọ́ lórí ẹ pé ìbàjẹ́ ni kí n náwó sí ẹ kó náwó sí mi padà kó make sense.
Téèyàn bá tiẹ̀ lóhùn ò ní ṣoògùn kà mọ́.
Àwọn tó máa jẹ torí làákàyè bó ṣe sùn lọ bó tí mo sọ nìyẹn. Meanwhile, bẹ̀rù ẹni tó lè para tó lè pọkàn, bẹ̀rù ẹni tó lè gbé ẹ kúrò níbi tó wà débi tó dé. Ikú jowó lọ.
Vanity upon vanity, everything, everything vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùbọ̀ra ìgbà orókè fọ́. Fọ́. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdérí méjì bọ́ ti jà. Koríko bẹ̀ ò ní gbérí. Ṣékú jòwó lọ, ṣékú jòwó lọ, ṣówó jùkú lọ, ṣówó jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Love come and come and witness to this matter, this matter. Tẹ́ bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó mọ́, ẹ ò lè ya wèrè tẹ́fọ́n. Ẹ bẹ̀rù ààrẹ mú aṣòro náà, ikú jowó lọ. Ikú lérí, my people.
Ẹ káàsán mà. Bọ́tù ọ̀tà tútù ó. Òkè méjì pẹ̀lú kòkè kan. Mo gbọ́ mà.
Ẹ dáhùn.
Mo ń bọ̀ mà, mo ń bá ìwé tó tutù dáadáa ni. Mo ń bá ìwé tó tutù tí máa kó wà fún yín náà.
Ayọ̀mídé, ẹ̀rí.
Ẹ̀rí.
Kí ló ń ṣe ń bí báyìí?
Ẹ ibi mo ti ń manage tí wọ́n ti ń fún mi ní salary.
I don't get you. Ìwọ ló ní bí báyìí.
No, èmi kọ́ ni mo ní bí, ọ̀gá mi ló ní bí. Mo kàn manage bẹ́ẹ̀ for a while ni, mo dẹ̀ ń gba salary mi. Ẹ̀rí.
Ṣèkẹ́kẹ́ ní sùúrù. Ìwọ ń gba salary mi báyìí. It's not like ìwọ kọ́ ló ní, ìwọ kọ́ ló ní bí báyìí.
Èmi kọ́ mo ní bí.
Ayọ̀mídé, kí ló ṣẹlẹ̀? Kí ló like I still can't get it. Wọ́n sọ salary fún ẹ. Sorry. Jọ gbogbo kọ̀ńténà yìí tá a bá papọ̀, èló ni? Ẹni tó ń sanwó, èló ló ń sọ fún ẹ? 200,000 naira. Because ọjà tó wà ní ṣọ́ọ̀bù yìí gan wọ́n 150,000 naira. So what are you talking about?
Ẹ̀rí is a long story.
I want to hear the story. Come inside.
No, mi ì lè tẹ̀lé ẹbẹ̀ yẹn Ẹ̀rí because ọ̀gá mi ò sí nílé.
Ọ̀gá ò sì lé, o ò lè lọ. Kò yẹ kó jẹ́ wo ló máa wà ní position yìí now. You've helped me. What happened? Oh, pé we lost contact. You didn't even get in touch. Ah. Babes, let's go. Your oga will sort ourselves.
No, I can't follow. No, I can't follow you.
Okay, your oga will sort her.
Ó yẹ kó understand, Ẹ̀rí.
Ẹ fún mi phone. Fún mi ní phone number yẹn.
Okay, okay, let me go and bring.
You still don't have a phone? Ṣé o lè tó bẹ́ẹ̀ ni? Ah!
Mi ti ẹ̀dẹ̀ rí báírò but ó yá pé nọ́mbà ẹ̀ máa kọ sílẹ̀.
O ò rí báírò, o ò ní phone. 080 87 45252.
Okay, ó máa yé mi, má worry.
Ó dẹ̀ máa rí kinní tó ń kọ yìí.
Ó yé mi, ó yé mi.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe ẹ́?
Ìgbà wo ni mo kú ní kú báyìí? Mo rí ilé ayé tí mo wá yìí. Tẹ́ni kú fọ̀làdìdè. Ó ti sún mi.
I'm not complaining. Kí ló ṣe ẹ́? Why are you crying? Ah, ẹkún tó ń sun yẹn mọ̀ kó máa hard sí condition ẹ̀ ni. I don't want you to stress yourself. Owó tí mo fẹ́ fún ẹ náà ni mo tẹ̀ sí. Stop this, I don't like it. Mi ò complain now. Ṣé mo complain ni?
Ọ̀rẹ́ mi.
Okay, go and get your drugs, okay? Gbogbo nǹkan tó ń sọ yẹn ò tiẹ̀ kàn mí. Just go and get your drugs, okay? Mi ò complain now. Tó bá jẹ́ ẹ̀gbọ́n mi àbí kó jẹ́ àbúrò mi, mi ò ní ṣe jù báyìí náà lọ náà. You're my friend. If I'm in this position, o máa ṣe jù báyìí lọ, I'm sure you can do that. So stop crying.
Ìwọ nìkan ni mo máa wá ń bá lójoojúmọ́. Bórí fọ́ mi, ìwọ ni màá wá gbà. Kò sí nǹkan tó ṣe mí, oúnjẹ ìwọ ló ń provide everything. Ọ̀rẹ́ mi, báwo ni kò ní sún ẹ báyìí kí ló ń ṣe àbọ̀ mi?
Ayọ̀mídé, I'm not complaining. Ṣé mo complain fún ẹ? Nǹkan tó ń ṣe is just temporary, it's not permanent. Ṣó ti gbọ́? So you'll be fine. Go and get your drugs and stop crying. Ẹkún tó ń sùn yìí, ó wọn máa dá nǹkan míì sí ẹ lára ni, it's not going to help your condition. Ṣó ti gbọ́? Don't cry, okay, okay?
Mo tó bá yẹ pé mo ti rí nǹkan tí mo lè máa fi pawọ́ dà. Because at times tí bá fi wá bójú máa ń tì mí.
Okay. Mo bá ọ̀rẹ́ ọ̀gá mi sọ̀rọ̀. A máa lọ rí wọn next week.
Ah,
Don't, what are you doing? Stop. Kí ló fẹ́ ṣe wẹ́kúnlẹ̀ fún mi? Stop it. We are friends. We are more than friends. We are like sisters. Ṣùgbọ́n, má sunkún. Go and get your drugs. You'll be fine. Tó bá di next week, a máa lọ rí wọn, ṣó ti gbọ́? So you get something doing if that is what you want. Tó bá fi dá mi mi ìfẹ́ kó ṣiṣẹ́.
Ṣé mo dúpẹ́ ọ̀rẹ́ mi?
Come here. You know I love you.
I love you more.
So go get your drugs, okay? Ibo ló wà náà? Kì í tún fún ẹ 2 minutes. Why tó ṣe ń ṣe báyìí náà? Mo níbi tí mo lọ, má fi ti ṣe dá mi dúró náà. Kí ni gbogbo nonsense? Okay, mo máa fún ẹ 2 minutes. Tó bá ti dé lẹ́yìn 2 minutes yẹn báyìí, mo máa order Uber ni. Má fi ti ṣe dá mi dúró. Mi ò ṣeré mi báyìí. O ò gbé mi lọ́fẹ̀ẹ́ mẹ́, kí ló ṣe ẹ́?
Ẹ̀bùn ni èmi bá ní kò lè ká ní sòrò fún wọn dé.
A máa tiẹ̀ ní sùúrù ògùn ẹ̀dá àwọn jàre. Tiẹ̀ ní sùúrù. Wait, hold on, hold on. Hey, ọgbọ́n ẹ̀dá náà. Ayọ̀mídé.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Mọ́tò yìí kọ́. Ẹ wà ní mọ́tò Uber ni mò ń pè látẹ̀lé.
Tí ayé tá a wà nínú ẹ̀ tí ò bá sí mọ́, nǹkan kan wà tí ò lè yí padà. Ọ̀gá oní mástà máa máa jẹ láéláé. Kó tó dé level tó wà yìí, kó tó rìn débi tó rìn dé, òun ni mo ti jẹ́ mástà. Kò wá síbi tó wọ̀, kò síyà tó ti jẹ, kò yẹ. Fúnra ara mi ni mo fira mi jìyà. Kí lè rẹ́ kọ̀ọ̀kan ni o. Ìgbà tí yóò jẹ mi láti kékeré, mo dẹ̀ mọ́mọ́ fìyà jẹra mi, àbí màṣá lè pìtàn náà fúrú yín báyìí, mo dẹ̀ fira mi jìyà. So mi ò kì í ṣe master sí ẹ, bàbá wo ni mo jẹ́ sí ẹ. Yes. O ti rí bí àwọn ọmọ mi ṣe ń mọ́nítọ̀ àbúrò ẹ̀. Ohun tó dẹ̀ fi lè mú wa tá a fi mọ́nítọ̀ àbúrò ẹ̀ tó level yìí, ìyẹn túmọ̀ sí pa ti mọjọ́ ọkú ẹ̀. Iṣẹ́ tí mo gbé fún ẹ, tó o bá ṣe iṣẹ́ yẹn, àbúrò ẹ̀ máa kú. Ó máa padà síbi tí mo ti mú ẹ wá. Ọjọ́ tó bá dẹ̀ wọ́ bí tí mo ti mú ẹ wọ́, ọjọ́ yẹn gángan wọ́n máa pa ẹ́. Ah, sọ pé bàbá ẹ̀ ń parọ́. Sọ pé mò ń parọ́. Captain, ó ṣe gbé drink wá ká ṣe fàájì. Awílò.
Vanity upon vanity, everything, everything vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùpara ìgbà orókè fọ́. Fọ́. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò. Ìdérí méjì bọ́ ti jà. Orí kò bẹ̀ ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ó jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ó jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ. Love come and come and witness to this matter, this matter. Tẹ́ bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó mọ́, ẹ ò lè ya wèrè tẹ́fọn. Ẹ bẹ̀rù ààrẹ mú wá ṣòro náà ikú jowó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò. Ìdérí méjì bọ́ ti jà. Orí kò bẹ̀ ní gbérí. Ṣẹ́kù jowó lọ, ṣẹ́kù jowó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ó jowó lọ, ikú jowó lọ, ó jowó lọ, ikú jowó lọ.
Ẹ wo, ìta ti dàrú. Tẹ bá rí nǹkan àwọn opponent wa ń ṣe, ẹ̀rù á bà yín o. Wọ́n ní Honorable Gbénga mà ti kú o.
Bí táwa náà wà ń bí ni tí wọ́n ti ń kọlù wa tó ṣà ń pè lọ́tún lósì pé àwọn ń gbọ́ kókó bọ́, èmi ò tí ì gbàgbọ́ wípé Gbénga lè kú. Gbénga tèmi mọ̀ pẹ̀lú gbogbo ohun tó kó rọ́ra, mi ìgbà kó lè kú.
So surprising tí kì í ṣe pé aya killer abẹ́ anything.
Gbénga ta mọ́ra ju kó kú bẹ́ẹ̀ yẹn lọ, àmọ́ mo ti rán yàn lọ o. Mo ti ní kí yẹn lọ confirm pé ṣé lóòótọ́ ló kú àbí irọ́ ni. Ó dìgbà tẹ́ni yẹn bá dé kí n tó lè mọ̀ lóòótọ́ lóòótọ́ pé Gbénga kú àbí òkú. Toró yà mí lẹ́nu. Lóòótọ́ lóòótọ́, ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń nà. Mi tí mọ̀ tó pa o. Kò sí bó ṣe lè wù kí nǹkan kan lọ síwájú tó bá padà sẹ́yìn, nǹkan kan náà ló máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, owó àwọn àgbà ni.
Mi ò mọ̀ bóyá rú eléyìí ni. Mo ti rán yọ̀ lọ, mi ò mọ̀ bóyá tẹ́ni yẹn bá dé, á lè sọ ohun tó ṣẹlẹ̀. Ẹni bá robi sí wa, ibi máa ń bá wọn ni.
Ibi àbá, ibi àbá.
So mi tí mọ̀ tó ṣẹlẹ̀ àfi tẹ́ni yẹn bá dé. So ẹ jẹ́ ká jọ farabalẹ̀ ká jọ wò ó.
Ẹ wo, àwọn ara wọn ló máa máa fọwọ́ ara wọn ṣera wọn.
Àbí?
Wọ́n ti ń para wọn nìyẹn o. Ṣùgbọ́n nǹkan kan dùn mí bẹ́ẹ̀ o. Ah, ọ̀gá mi, ṣe rí tó wá dùn mí jù bẹ́ẹ̀ ni wípé ikú bò láṣìírí. Ah, tó bá wá jẹ́ wípé ó jẹ́ ká jọ dé field kó wá mọ ibi tọ́gà wà, ká jọ fagagbága, ìyẹn gan lẹ máa tó mọ̀ pé yes, ọ̀gá jọ̀gá lọ.
Ṣé ohun tẹ́ ń sọ ni wípé tí bá dé orí fíìdì tá a bá jọ wà bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ ni, ah, honorable.
á ti wá lọ dàbí ẹni wípé nítorí ó kùnsìn ni mo ṣe wọlé.
Be easy access.
Wọ́n wá ní mọ̀ pé ọ̀gá gangan ni mo jẹ́ sí i.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ ni.
Well,
Honorable Gbénga ti kú.
Kí ló lè pa máa yìí? Bí máa ṣe ta mọ́ra tó, àbò ń perí èèyàn kan ibi wá padà bá ni. Àbò dérú síwájú eérú tọ̀ ni.
Ikú tó ń pojú bẹ́ẹ̀ ni òwe ló ń pamọ́ ni wọ́n spanner lost.
Àṣepọ̀ òwe ló pa. Àyíkú tèmi díwájú. Èmi ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀.
Tèmi náà.
Ṣé àtẹ̀mí náà.
Tí kú mi bá jẹ́ ní àdọ́là.
Èèyàn ọ̀túnla ní tèmi.
Àfọ̀túnlá àfọlá àfọlá ní kú tèmi.
Next week, upper week, kó máa bẹ́ẹ̀ ni bàbá.
Ní tiẹ̀. Tèmi máa gbé pọ́n sí i.
Àfọ̀tún àfi next week, àfi next week kó máa lọ bẹ́ẹ̀.
Wá kò tiẹ̀ sí wàhálà tèmi bá ti ń jí báyìí kú tèmi máa ń kọ̀la ni mí mọ́ ti next week tiẹ̀ o.
Kó máa kú next week.
Next week.
Kì í Ṣọ̀lá látún súnmọ́.
Ohun tó bá ń ṣẹlẹ̀ lọ́la ń kọ́.
Kò lè ṣẹlẹ̀.
Ẹ wo gbogbo ẹni bá robi sí wa ẹbí á bá o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwọn òrókú sóòyàn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Amẹ́nikẹ́ni tó bá rokú sí wa kí ni kó ṣe é?
Ó kú dànù ni, ó kú dànù.
Mi ní kó.
Ayọ̀mídé, ibo lo wà? Okay. Ó wà níbí, ó wà níbí. Okay. Uncle. Ẹ kú jókòó sá. Kò ní pẹ́ débi báyìí. A lè ní ká ṣe yín lálejò ẹ̀sán pé ẹ fẹ́ nǹkan kan.
Well, okay.
Ẹ kú jókòó sá.
Jókòó. Wo, jẹ́ kí n sọ̀tọ̀ òótọ́ lọ sọ fún mi, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ náà. Mi ìtorí kan méjì wá síbẹ̀ pé kí n wá rí ẹ náà ni, torí pé mo mọ̀ pé wà á ti suffer a lot. Yeah, owó yẹn, owó tó tó ló wà lọ́wọ́ yẹn.
Bọ́dà mi, ẹ̀yin ni mo need. Ẹ lè fowó ìtọ́jú mi fúnra yín. Is that I want, please?
Ayọ̀mídé, Abigail, ikú jọ̀wọ́, gbogbo jẹ́ kí n sọ fún ẹ.
Sir.
Owó yìí, ó yẹ fi tọ́jú ara ẹ̀, fi tọ́jú ara ẹ̀. Ó mọ̀ pé mo ti borúkọ ẹbí wa jẹ́ gan. Owó yìí tó bá ṣe kù, fi tún orúkọ ẹbí wa jẹ́. Abigail, Akémọ̀, Ayọ̀mídé, ayọ̀ wa ti dé. Mo ṣe project kan lọ́wọ́, ṣòro tí wọ́n tún ti parí ẹ̀ kékeré lélẹ̀, màá tún dé, màá kó ayọ̀ wa máa dé. Ẹ bọ́lẹ̀, inú mi dùn, ó ṣe gan.
Sir.
Lọ́wọ́ á dúró tì ẹ́, lọ́wọ́ á tọ́jú ẹ.
Àmín. Àmín Jésù.
Gbogbo ẹ ló ti sọ fún mi o, gbogbo ẹ pátápátá ló ti sọ fún mi. Sórí tí mo sọ pé mo padà bọ̀ yẹn, kò pẹ́ o.
Bẹ́ẹ̀.
Tí bá ti dé, tí bá ti dé, wà rẹ́rìn, wà rẹ́rìn ayọ̀, má tọ́jú ẹ. Ẹ wá.
Bọ́dà mi, don't worry.
Ẹ wá. No.
I don't want to leave me.
No, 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 no. Kò sí wọ́n tí bí mi rèé. No, màmá rà.
Bọ́dà mi.
Ayé yìí ò le rárá, aráyé ni ò jáyé ogún. Gbogbo kìràkìtà kìràkìtà, gbogbo kirikiri kirikiri, iwájú mi, èmi jẹ́. I better pass my neighbor. Yeah. Vanity upon vanity, everything, everything vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùpara ìgbà orókè fọ́. Fọ́. Ikú lérí, owó lérí, máa pípò owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdírin méjì bọ́ ti jà. Koríko bẹ̀rù ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣọwọ́ jòkú lọ, ṣọwọ́ jòkú lọ. Ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Love come and come and witness to this matter, this matter. Tẹ́ bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó bọ̀, ẹ ò lè yàwé tẹ́.
Mo ní kí n sọ fún oúnjẹ yín ti ready, bóyá kí n bá yín set dining.
Wọ́n náà lọ́wọ́ lọ. I don't want to be disturbed.
Kíjọ.
Báwo ló ṣe wọlé?
Wọ́n ń béèrè lọ́wọ́ kó tó fẹ́ pa ẹ́ bó ṣe wọlé. Wọ́n ti sanwó ẹ̀mí fún mi o.
Wà, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Look, mi ì mọ iye tí wọn bá fún ẹ. My triple ẹ, in fact, my times 10 ẹ.
Please, please. Ta ló yìnbọn? Inú ilé ni, inú ilé ni, ẹni yóò tí
Ta ló inú ilé ni, inú ilé ni.
Oh, how come?
Please, let's search, let's search. Search, search.
What's happening well?
Ẹ take it easy. Ẹ rẹ nìkan.
Kí ló ṣẹlẹ̀ gbogbo báyìí?
Boss. Sure.
Come and witness to this matter, this matter. Tẹ́ bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó mọ́, ẹ ò lè ya wèrè tẹ́fún. Ẹ bẹ̀rù ààrẹ mú aṣòro náà ikú jowó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdérí méjì bọ́ ti jà, koríko bẹ̀rù ní gbérí, ṣẹ́kù jowó lọ.
Ṣékú jòwó lọ, ṣówó jùkú lọ, ṣówó jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Òtítọ́ ni wípé olówó lólówó.
Àwọn boys tó wà ní room 1054, ṣé wọ́n drop ẹ̀ kí wọn kó tó jáde?
Wọn fi kí ilẹ̀, ṣé kò sí?
Mo ti clean gbogbo yàrá tó kù nísìnyí, àwọn nìkan náà fi kọ́kọ́rọ́ lẹ̀. Tán bá wá dé lọ́sàn-án nísìnyí, wọ́n máa halẹ̀ mọ́yàn pé kéèyàn ṣàwọn ló máa clean ẹ̀.
Tó bá fẹ́ kó o bá wọn clean náà, máa fi kí ilẹ̀ náà.
Ẹ ó yẹ kó tiẹ̀ filẹ̀, wọ́n mọ̀ pé máa fẹ́ clean ẹ̀ náà.
Kí ló kan tiẹ̀ ń bẹ̀ báyìí? Tó bá fẹ́, ṣé o mọ nǹkan tó gbé sínú yàrá tí wọ́n fi fi kí ilẹ̀?
Well, ẹ kò sí wàhálà, tán bá fẹ́ kí n clean ẹ̀ tó tọ́, wọ́n ti drop kọ́kọ́rọ́ wọn.
Ìwọ ló mọ̀ tó ń stress ara ẹ̀.
Ṣòro náà ikú jowó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdérí méjì bá ti jà. Orí kò bẹ̀rù ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣòwò jùkú lọ, ṣòwò jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Òtítọ́ ni wípé olówó lólówó, àrùn nìkan lówó lè wò. Tí kú bá dé ẹ.
Good morning. Báwo làwọn rooms yẹn ń bí báyìí?
A ní executive, single wa, double náà dẹ̀ wà mà.
Double. Nígbà pé màá lọ fún double yẹn, èló ni?
45,000 ni.
Ok. Ṣé PS ṣé àwọn ẹ̀yìn náà ló
Bẹ́ẹ̀ni. Tẹ pín in sí wa.
You are welcome.
Ẹkúṣẹ́.
Yes, sir. Fine, sir.
Àjọ lílọ àwọn rooms yẹn.
Single 15,000, double 45,000, executive 65,000, sir.
Okay. Màá prefer single yẹn torí ibi ọjọ́ 3 máa ló ń bí. Ṣe máa ń gba transfer?
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
Owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdérí méjì bá ti jà. Koríko bẹ̀ ò ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣòwò jùkú lọ, ṣòwò jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Ikú jòwó lọ. Love, come and come and witness to this matter, this matter. Ṣé bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó bọ̀, ẹ ò lè ya wèrè tẹ́ fún. Ẹ bẹ̀rù ààrẹ mú aṣòro náà, ikú jowó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí.
Ọ̀rọ̀ di ìbò lọ yàgò. Ìdérí méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣòwò jùkú lọ, ṣòwò jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ.
Hello? Ṣé restaurant yẹn? Ẹ jọ̀ọ́, kí lẹ ní? Báwo mi ìfẹ́ swallow. Ok, ẹ ní dòdò àtẹ̀wà. Alright, ìyẹn wà okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi prepare. Ok, room 105. Ok, ẹ jọ̀ọ́, ẹ tètè o. Okay, in the next 5 minutes. Alright, Mama, I expect you. Alright, ẹ ṣé, thank you. Yes, is it? Ah! Kí ló ṣẹlẹ̀? Please, who are you? Ẹ jọ̀ọ́ sá.
Mọ́rẹ́nikejì Williams.
That's my name.
Wọ́n jẹ́ kó yé mi pé àwọn bàbá bàbá ẹ̀ lágídí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n náà pẹ́ǹsì ẹ̀ kò sáwà tó fi ń dà gba àwọn lọ sẹ́wọ̀n.
Ah, irọ́ ni.
Àwọn míì pọ̀ ní ara wọn fúnra wọn.
Ah,
Wọ́n jẹ́ kó yé mi pé àwọn forefathers ẹ̀ bọ́ yìí lágídí náà rè.
ah, ah, irọ́ ni wọ́n pa ooo.
Wíṣọ́! Mo ní kó dákẹ́ náà.
Yes, sir. Yes, sir.
Gbogbo àwọn politicians lójú bàbá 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 ẹ̀ lọ. Kò sẹ́ni tó lè fi báírò kọ̀wé ẹ̀ jáde. Ó kàn jẹ́ Williams ni. Ọmọ Yorùbá tàtà ni wọ́n.
Yes, sir. Yes, sir.
Tó bá gbòwe Yorùbá tó sọ pé máa fọkọ mi dáná. Ọjọ́ kan là ń kọ́. No problem. Ó ṣe ṣe last prayer ẹ̀ torí wọn mọ̀ gbọ́ pé Christian gidi ni ẹ̀.
Ah,
Ó dẹ̀ máa ń gbàdúrà gidi gan.
ah, lójú ìbọn, ẹ jọ̀ọ́.
Ó ṣe díjú kò ṣe a minute silence fún ara ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́.
Díjú.
Díjú.
Jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣòwò jùkú lọ, ṣòwò jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ. Òtítọ́ ni wípé olówó lólówó, àrùn nìkan lówó lè wò. Tí kú bá dé, everybody ò lè jápa. Remember say anytime ikú lè dé lójijì. Kèrègbè ẹ̀sán ròdò lọ́pọ̀ mi. Ọ̀rọ̀ ta ní kí bàbá mọ̀ gbọ́ bàbá ní ó parí ẹ̀ o. Ìjọba Áfíríkà kọrin ọba. Ikú jò ó lọ.
Alpha.
Àrẹ̀mú aṣọ́rò náà ikú jò ó lọ.
Manager, ẹ jọ̀ọ́, nígbà tí arábìnrin yìí tó fẹ́ wọlé sí hòtẹ́ẹ̀lì yìí, òun pẹ̀lú ta ni wọ́n dìjọ wọlé?
According to nǹkan tí àwọn receptionist sọ fún mi sir, àwọn nìkan ni wọ́n dàgbà yàrá sir.
Lẹ́yìn tí arábìnrin yìí wọlé, ta ni kọ́sítọ́mà tẹ́ tún gbà tó wọlé sí hòtẹ́ẹ̀lì yìí?
Sir, according to nǹkan tó tún sọ fún mi sir, wọ́n ní báwọn ṣe gba room yẹn báyìí ní man kan náà tún wọlé tó tún gba room sir.
Manager, máa tẹni wọlé yẹn, báwo ni room ẹ̀ ṣe súnmọ́ room madam tó?
Yes sir. According to nọ́mbà tó sọ fún mi sir, wọ́n ní nọ́mbà yẹn súnmọ́ra wọn sir, pé at least pé ẹgbẹ́ ara wọn ní room yẹn wá sir.
That means ọ̀dọ̀ àrùn room náà dàbí.
Bẹ́ẹ̀ ni sir.
Now, ẹ jọ̀ọ́, ṣé ẹni form àbí information kan tí àwọn guests tó wá wọlé tó wá fẹ́ lodge tó máa fill bí form so that a lè wò pé ká bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa ṣé wà?
Ohun tí ọ́fíìsà ń try àti jẹ́ kó yé yín ni wípé ẹni tó padà wọlé lẹ́yìn arábìnrin yìí, ǹjẹ́ ó ní ibì kan tí ẹ kọ àwọn details ẹni yẹn sí? Because information tí ẹni yẹn bá fill lọ́dọ̀ tí ó máa help àwa.
Ẹ ṣe sir, ẹbí tá a ṣe mistakes nìyẹn sir. Ṣe rí a máa ń ṣe tẹ́lẹ̀ wàsíkò yìí Rushing ti wà, kò jẹ́ ká lè ṣe àwọn nǹkan tó jọba yẹn sà.
Ẹ wo manager, ṣé ìrántí ẹ máa fi ṣe wa nìyẹn? Rushing wà, rushing ò sí. Kí ni yẹn normal thing ló yẹ kí n máa ṣe? Náà wọ́n sì kálẹ̀ ṣe ń sìn báyìí sìn, yóò wù tó ṣẹlẹ̀ ń sìn báyìí, ó máa wá sí àbáwọ̀ ọlọ́pàá láti ṣe kí ni, láti bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Ẹ̀mí à lè ṣe bẹ́ẹ̀ mọ́ sà.
Manager, that's too bad. That's too bad. Ẹ máa jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ mọ́ o. Ṣé ti gbọ́? Okay, fine. Customer tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé ó wọlé yẹn. Ẹ jọ ẹ nìṣó nínú yàrá ẹ̀. Kẹ́ sọ wípé yàrá ẹ̀ súnmọ́ ti ọ̀dọ̀ màdámù yìí, ẹ nìṣó bẹ̀.
Ẹ sà, ẹgbẹ́ bí náà ni mo ti jáde sà.
Okay. Kò sí problem. Ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ jọ tí customer yẹn bá ti padà dé tó ti wọnú room ẹ̀, ẹ jọ immediately tẹ́ rí pé ó ti wọlé báyìí, ẹ pè wá lórí fóònù. Okay?
I will do that, sir.
Ẹ officer, please, ẹ pè ambulance.
Vanity upon vanity, everything, everything, vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùpara ìgbà orókè fọ́. Fọ́. Kíkún lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìgò lọ yàgò. Ìdérí méjì bọ́ ti jà, koríko bẹ́ẹ̀ ní gbérí. Ṣẹ́kújòwò lọ, ṣẹ́kújòwò lọ.
Can you imagine? Bí security bẹ̀rẹ̀ ṣe tight tó. Ah! Bọ̀bọ̀ yìí dẹ̀ break yẹ. Ó dẹ̀ gbéṣẹ́ yẹn jáde. Ó dẹ̀ execute everything dẹ̀ smooth. Oh! And I bread and butter ni bọ̀bọ̀ yẹn lọ. Ó rẹ̀ sórí ẹ̀, ó lẹ̀ pọ̀, ó dẹ̀ jẹ́ lọ. Bàbá mi. Oh, mo fọ́ fún, mo fọ́ fún, mo fọ́ fún. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù.
Wàláì, wàláì. Mo ṣẹ̀ṣẹ̀ mọ ìdí tí Aláì fi invite for project yẹn ni. Orí ẹ̀ ń gbà, orí ẹ̀ ń yọ orúkú gan. Clean project well executed perfectly. Beautiful mission.
Ọlọ́run.
Now, well executed.
Ó pọ̀ nínú ayé.
Highly planned.
Honestly, bàbá. In fact, ó pọ̀ ká má parọ́. Bọ̀bọ́ yẹn gbọ́dọ̀ kan máa pè ní ọba dán. Torí bó bu dán yẹn kò sí traces rárá. Ẹgbẹ́ fún ó pọ̀ nínú ayé. A ó pọ̀ ó pọ̀.
Ànígbà tó kọ́kọ́ ju first one yẹn, mo wò, mo ní òkè bóyá ó bọ́ sí lọ́wọ́ ni.
Ó òròbó tèmi.
Ọlọ́run pé bóyá ó kọ̀ tiẹ̀ kọ̀ ó kọ̀ jẹ lọ ni. Ó tún wá ṣe second one clean, no traces.
Ṣé wàá yí ẹ?
Ọ̀pọ̀lọpọ̀ jù.
Bàbá má sọ kankan. No comment ni ò bá jẹ́ o. Ṣé bá rí tó ní? Àmọ́ torí bí wọ́n ṣe sọ̀rọ̀ ń bí mi inú gan. So lè jókòó bí kò máa commend èèyàn kan. So lè appreciate iṣẹ́ téèyàn kan ṣe tí wọ́n fúnra dẹ̀ mọ̀ kọ́ lẹ̀ ní ẹ mo dẹ̀ fún ẹ lówó, o dẹ̀ tún jókòó síbi òun drink mi. Last operation tẹ lọ pẹ̀lú Don, wọ́n já ẹ bọ́lẹ̀ ń bẹ̀ ni.
Àti ó weak jù.
Àbí bẹ́ẹ̀ kọ́, ó lè.
Wow.
Ààrẹ
Remosti, Remosti.
Sit down.
Ṣe
Ẹ máì lọ.
Ààrẹ múnẹ̀.
Ó gbà dí.
Ààrẹ múnẹ̀. The biggest guy. Àrẹ̀mú di dán. Àrẹ̀mú di wrong. Yes. Orúkọ àwọn kan bí mo kó méjèèjì fún ẹ.
Ẹjọ́ máa jẹ.
Mi ò drop personality wọn, ọ̀pọ̀ kan jẹ́ kó mọ̀ pé mo kó méjèèjì papọ̀ lójú kan. Àbórí.
Ọlọ́.
Wá di dán di rọ.
Ó pọ̀ ní.
Àbí báwo?
Ó pọ̀ lójú bàbá.
Solid. Remostic Remomo.
Ọba dán.
Ẹ aláyé wo ó ní nǹkan kan tí mo fẹ́ pàkíyèsí ẹ̀. Ìrora àtàwọn àbí à ń ṣe onídọ̀tí èèyàn àwọn dúró tán. Àmọ́ àti rí lẹ́wù ẹ̀ àdẹ̀rí kò dáa. Ó ṣeé ṣe kó má lọ sí around lọ́jọ́ kan. Kí lè fẹ́ ṣe kí ni tó fẹ́ drag káwa dẹ̀ fẹ́ budán. Gbogbo fọ́màtì tó lò yẹn gbé fáwa náà street OT tó ń lò yẹn káwa náà ó ti yé náà
Ó yé, ó yá.
Káwa náà lè mọṣẹ́ yẹn.
Nǹkan tí Don ń try láti ṣàlàyé ni pé a fẹ́ kó darapọ̀ mọ́ wa, ó ti yé ẹ, kájọ máa ju kinní yẹn kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Kó jókòó sí ilé ńlá, ilé ńlá kó jókòó sí gan.
Àrẹ̀mú, you see, má fojú bá kan wọ̀ bí o lè máa wò ó pé bóyá o free àbí o mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Sórí ilé tó wà, gbogbo àwọn tó jókòó yìí ẹrù kún ńlá ni wọn.
Ó mọ̀.
Kó mọ̀. Tó bá mọ̀ àti dáhùn. Tó mọ̀ orí pé gbọ́n tẹ̀ ń sọ dákẹ́ ni. Ó kàn mí ní. Àrẹ̀mú, ilé tó wà yìí ni mi sọ láti ibi tó ti ń bọ̀ lọ́hùn. Gbẹ̀ǹdì ìpàdé àtọmọ kékeré àtàgbàlagbà ẹrù kò wọ́n.
Wọ́n ṣiṣẹ́ ní bó ṣe ló wà yẹn. So feel free láti sọ̀rọ̀. Rí bí ibi ilé ẹ̀ wọ́n bá ṣe ń jù sí ẹ̀wọ̀ náà. Kọ́ṣẹ́ dọ́ṣẹ́ kó pẹ́ lára ewé.
Ẹ ó máa dọ̀ṣẹ́ náà ni. Àjọ wà ní àjọ lẹ́kọ̀ọ́ ní ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ẹ ju question mi sí adáhùn sí.
Ànáyé báwo lè lọ ló ṣẹlẹ̀?
Ẹ má rí.
Ọ̀rọ̀ ọdún tó fẹ́.
Ọ̀rẹ́ mú gbà fún mi ní àká nọ́mbà yìí mí síbẹ̀, mi ò fẹ́ ètò tí kọ̀kọ́ fún mi láàkọ́ ẹ̀. Ok. Ó mọ understand, ẹ mú gbọ́ ẹ. Máa wọrí gbogbo tó fẹ́ sọ ti yé mi jókòó. Àrẹ̀mú, bóyá kó rà láti kan báyẹn mo ju kankan sí ẹ. Orí ilẹ̀ wọ̀ mí.
Alisha bá wa sọ̀rọ̀.
Mr. B.
Sọ̀rọ̀ náà.
Ṣékú jòwó lọ, ṣékú jòwó lọ, ṣówó jùkú lọ, ṣówó jùkú lọ. Ó jòwó lọ, ikú jòwó lọ, ó jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ.
Aláì, Don bá mi sọ ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ń bọ́dà mi gan. Níṣẹ́ ló dàbí ẹni pé ká gbé ọkọ̀ wa jẹun. Kó dẹ̀ lè tún jẹ títí tó jẹ tán tó mú mi tán tí ó tẹ̀ sọ pé mo dúpẹ́ o. Wọ́n á ní ṣáyé a máa wo aláyé tí wọ́n á kòtò á wà ńlẹ̀, wọ́n á fẹ́ tàn aláyé sínú kòtò àwa lè sọ ni. Àdọ́ta lẹ́ni ẹ̀ ni mo ṣe ní kájọ wá kó fẹnu ara ẹ̀ sọ nǹkan tó rí, kó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ nǹkan títí ẹ̀ gbọ́.
Ẹ má pa á lówe. Fàájì tèmi máa bẹ̀rẹ̀ very soon sí sọ nǹkan tá a bá fẹ́ sọ, jẹ́ ká tètè sọ.
Don.
Wàhálà, èmi ò kí ń ṣe snitch o. Reason tí mi dẹ̀ ṣe tètè lé ọ̀rọ̀ yẹn sílẹ̀ ni pé mi fẹ́ kán máa rí mi bí àbẹ̀yìn bẹ́bọ jẹ́. The mango tí a gbéṣẹ́ fún yẹn, tẹ gbé iṣẹ́ fún yẹn, ó execute iṣẹ́ yẹn, kò sí traces, clean and clear.
Inú ẹ̀yin gan dùn àbí?
Yeah.
Ẹ̀yin gan rí pé iṣẹ́ nìyẹn.
Iṣẹ́ ló ṣe.
Ọmọ ṣiṣẹ́ tán, èèyàn fọkàn balẹ̀, ó sùn, kò sí wàhálà kankan.
Ẹ fọkàn balẹ̀ bàbá o, torí àti ìmọ̀ bí tọ́rọ̀ yẹn ń lọ.
Kò sí lọ́wọ́ balẹ̀ báyìí.
Ṣé bàbá mi, tẹ bá rántí ọjọ́ tẹ gbé lámbà lé lọ́wọ́ tẹ fún ní dò yẹn, bóyá parí iṣẹ́ yẹn, ẹ rí i pé kò rẹ́rìn. Tẹ bá tún wo bọ̀bọ́ yẹn dáadáa, ó dà pé kò finú bá wa lò, inú ẹ̀ ò pure.
Èmi kò sàlẹ̀ inú ẹ̀, ó deep gan.
Bó dẹ̀ wà yẹn, kò ní dáa kó lọ jojú yín toró tẹ ẹni sí orí kòtò tán gbẹ́ sílẹ̀ ní báyìí. Ó dẹ̀ dangerous.
Ó dẹ̀ fẹ́ tàn yín débẹ̀ yìí.
Ó dangerous.
Don, mo fẹ́ kó bá mi clarify ọ̀rọ̀ tó sọ last year. Kí ló mean by pé jẹ́jú?
Ṣe bóyá wà yẹn, táwọn ẹlòmíì bá tún lọ gbéṣẹ́ tiyín náà fún tán fún kìkì, bàbá máa drop yín.
Don, drop.
Báwo mo tẹ tó ń sọ wá sẹ́?
Ó máa drop èmi àkẹ́.
Á drop yín sẹ́.
Má sọ mọ́, má sọ mọ́, má sọ mọ́, bóyá sọyìn orí fọ́ mi.
Respect, respect.
Ó máa drop mi.
Ààrẹ mu ojú ẹ lè, inú ẹ ò mọ̀.
Ah. Okay. Ẹ má ṣe fàájì ẹ lọ.
Ṣé decision yín nìyẹn? Ẹ jẹ́ ká mọ decision.
Mo bọ̀.
Lójú tán bẹ́ẹ̀,
Decision.
Ẹ má ṣe fàájì ẹ lọ.
Okay.
fàájì ní decision.
Ẹ má ṣe lọ.
Kò
Má ṣe fàájì ẹ lọ dán.
Tó ọ̀gá mo ń try láti wò náà ni.
Rọ́dì ìgò lọ yàgò, ìdérí méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣówó jùkú lọ, ṣówó jùkú.
Ẹwà, inú mi dùn Ọlọ́run bóyá náwó yẹn, inú mi dùn gidi gan. Bọ̀ má wọ̀rẹ̀ sórí tí bá gba balance, máa tọ́jú ẹ, máa tún fún ẹ.
Bọ̀dá mi, nǹkan kan wà tí ó yé mi o. Ẹ ní ẹ̀ ń ṣe project kan lọ́wọ́. Mi ò mọ project tẹ́ ń ṣe. Ẹ tún lè fẹ́ fún mi balance ládùúró owó tẹ́ kó fún mi tí mi ò tí ì ná tán. Kí mo fẹ́ fi ṣe?
Ẹwà, ìwọ láyé mi, ìwọ ni dùnnú mi, Dádì wa ti lọ, mọ́mì wa ti lọ.
Níṣẹ́ wẹ̀rẹ̀ orí ẹ̀ ti di.
Get him inside.
Iṣẹ́ o mọ bó ṣe ń lọ oníṣẹ́ oníṣẹ́ ìlú èso oníṣẹ́ o ikú ẹ̀ ò sí ní mọ́tò ló ti gbọ́ ikú ẹ̀ ò ṣe ní mọ́tò rẹ̀ ṣe ní igbó tó máa ní ṣe.
Ó jẹ́ mi jẹ́ pàkan lọ.
Èmi kan ara ìṣe rẹ̀ bá ṣe mú ẹ lọ.
Ó jẹ́ mi jẹ́ pàkan lọ.
Ká máa lọ kó tó máa bó ṣe ń lọ.
Yíyẹ débi tó máa béèrè omi àbí gáàdì.
Láì kan náà là ń tọ̀, kò jìra wọn lọ́wọ́. Lóòótọ́, mo bá yín lọ́dọ̀ àlàyé yín. Yẹ kó lè tó eléyìí náà. Láti dìkan náà. Èmi rò pé kò yẹ kẹ́ ẹ̀dí ẹ̀ máa jẹ́ wàhálà.
Brotherly, you know the rules. You can never cross that line. Never.
Ìwọ náà wà ń kojú ẹ̀yìn. Where there is an escape, ó mọ̀ pé ṣe ń gbé inú wa. Forgiveness is a sin.
Àrẹ̀mú aṣòro náà. Ikú jowó lọ. This is the end. Rest in peace, bro.
A minute silence for your soul.
Lie down, bro. Lie down, bro.
Ah, ọmọlúwàbí ni ẹ̀dá. Kíyàn síyàn láàyè ó máa ń dùn gan.
Púpọ̀ nú àwọn èèyàn wọ́n máa ń kú kán tó yọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí lè lọ kí Ọlọ́run fúnra rẹ̀. Life ló ń lọ.
No dolly.
Ọ̀dọ̀ Ọlọ́run yẹn ṣe.
Movement.
Movement.
Mohbad, bí ayé ẹ̀, wà á máa sọ jí dáńtẹ́.
Ilé ló lọ tààrà. Ilé ló lọ. Adìẹ mọ́kànlá ni ẹ tó lọ jẹun ní bẹ̀rẹ̀.
Kẹsẹlẹ ọ̀rọ̀ lẹ́jẹ̀wé kẹwàdé. Kẹsẹlẹ bẹ ìwọ dídé rán, ìwọ dídé rán, ìwọ dídé rán, dídé dídé. Dídé àní. Ìṣẹ̀lẹ̀ yẹn ní wà.
Ohun tó bá ti ní bẹ̀rẹ̀ tó di dandan kó lópin. Ohun gbogbo ló lópin. Ohun gbogbo ló lópin. Ohun tó bá ti
Ọlọ́run máa ṣe ní o, Ọlọ́run máa gbé ní o. Ọpẹ́lọpẹ́ ìròbìnrin kan ó pupa ìṣàm sọ mí, òun ṣọ́gù, òun ṣọ́gù, òun wàrun. Kémi wà, kémi wà, kí ni kí n sọ, kí n ṣèfù rẹ̀? Ó ṣàm sọ mí sọ ènìyàn kan ó wà ń bẹ ẹ̀gbọ́n òun wà. Bí mi ṣe ń dùn yẹn ń dùn wọ, bí mi ṣe máa wálẹ̀ kí wọ́n má jáde o. Àmọ́ ẹlẹ́mìí ti gbẹ̀mí ohun ó ti filẹ̀, ó ti fi ṣaṣọ bora. Ẹ ká dúpẹ́.
Wọ́n tẹ́ ń sọ ọ́ dàbí kò yé mi. Obìnrin wulẹ̀ ló wá sọ̀rọ̀.
Ó sọ ohun àbúrò rẹ̀ sẹ́gbọ́n ohun ẹ̀gbọ́n ohun ohun ìwà ńlẹ̀ wọ́n rí mọ́lẹ̀ ní oyè. Ó pupa.
Ọ̀gá.
Ọ̀gá onominara dẹ̀.
Bí aṣọ bíi green báyìí lọ.
Ọ̀nọ́run ó gbà tán. Ó gbà, ó gbà.
Ayọ̀mídé.
Pẹ̀lẹ́, mo á dùn ẹ̀ pẹ̀lẹ́. Ṣó máa ra farapamọ́ síbẹ̀? Nítorí sọ àwọn ènìyàn ìléwọ́ ṣùṣù kán rẹ̀ mọ́lẹ̀. Bó ṣe wà ṣọ́ máa rò sọ ti kú o. Kàn rí ẹ náà ṣọ́ máa tún fẹ́ pọ̀ ẹ̀. Wà farapamọ́ bẹ́ẹ̀ o. Màmá ẹ̀ débẹ̀. Màmá ẹ̀ débẹ̀. Màmá ẹ̀ débẹ̀. Màá jẹ́ kó má sọ ẹ̀mí kó ogun nnọ́gùn o. Nlé máa wọṣọ ogun. Dúró dé mi o. Ṣọlá àwọn ènìyàn mi ṣe ìwọ ṣáà dúró dé mọ́.
Ayọ̀mídé. Abigail. Kújọ.
Èmi ogun. Èmi ò jẹ́ sọ Malcolm ṣẹlù bára mi, èmi ọba fọta mọ́dí kókó má wọ̀. Ọgbẹ́ mi dúdú ẹ̀ rà.
Kíkún lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò. Ìdérí méjì bá ti jà.
Báyé ṣe mí rè o.
Ṣékújò lọ, ṣékújò lọ, ṣówó jùkú lọ, ṣówó.
Ọ́fíìsà Tèmídire. Tèmídire, ṣó ń gbọ́ mi? Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò mi o. Mi mọ problem tó ṣẹlẹ̀ ládùúgbò mi. Mo kàn ṣàìgbọ́ tí wọ́n yìnbọn ni o. Ẹ mo nídìí ọlọ́pàá bí ni, mo nídìí ọlọ́pàá bí ni. Iye tẹ́ bá lè rí fún mi náà ni. Oh, understand nǹkan tí mo sọ, ṣé ní sí ìfọ̀bá yóò sọ̀rọ̀ yẹn àbí ó jẹ́ nǹkan tí mo wí. Ṣé wọ́n ló yìnbọn? Ìwọ.
Wo ta ló bá lọ? Àwọn àmọ́. Dúró náà, kí ni nǹkan tí mo fi ti sáàbì kú lọ́wọ́ ẹ̀? Ó rán mi níṣẹ́ dé tòrótòró. Mo lè jẹ́ fún ẹ. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Wòkè kó wọlé èmi ọjọ́ kú ẹ pé. Ó gọ̀ ó gọ̀
Sórí pé lórí burúkú ikú jọ̀wọ́ lu àbí kí náà pẹ̀ kò ní dá fáwọn tó sọ fámìlì ẹ̀ lórúkọ yẹn. Ìwọ ó máa padà kúkú ọ̀hún ni wọ́n máa da owó lé ẹ lórí báyìí. Àbọ̀dọ̀ wọ́n wá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ikú jọ̀wọ́ lọ lóòótọ́. Èmi ni wọ́n ń gbébọn tó wá yìí sí. Wọ́n lọ dé ta gbẹ̀ yẹn. Wá ṣé o ti pa àwọn ọmọ mi ṣá? Níwọ̀. Èmi mà ní iṣẹ́ tí mo fẹ́ fún ẹ. Iṣẹ́ tí mo dẹ̀ fẹ́ gbé fún ẹ ọ̀la ni mo fẹ́ kó ṣe. Gbogbo eléyìí tó ṣe tó yìnbọn fún mi tó rò pé máa pò yìí kò yẹ. Mo mọ̀ pé mo sọ fún ẹ, mo ní ọ̀gá ni mástà, mo fún ẹ níyẹn. Ìyẹn ló máa fi rí ìrírí pé ọ̀gá wa mo ti gbìyànjú kú sírí àmọ́ kò balẹ̀ pé èmi ni máa padà pa ẹ o. Tíyà èmi ni máa padà pa ẹ o tó ti lè mú ẹ tó nà bọ́ sí mi, èmi ni máa padà pa ẹ. Pọ̀ kí n tí mo gbà tó máa yá. Àbọ̀bọ̀ wo bí sórí kò sí bó.
Àrẹ̀mú aṣòro náà ikú jọ̀wọ́ lọ. Ilé ayé yìí ò le rárá, ara ayé ni ò já yógún.
Gbogbo kìràkìtà kìràkìtà, gbogbo kirikiri kirikiri, iwájú mi, èmi jẹ́. I better pass my neighbor. Vanity, everything, everything, vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùbọ̀ra ìgbà orókè fọ́.
Hands up. Stay where you are. My friend, má try láti ṣe anything bó tó wà yẹn. Bẹ́ẹ̀ kọ́ máa bọ̀ fọ́ yẹn dànù. Dànù wẹ́ síwájú.
Àrẹ̀mú ìṣòro náà ikú jù. Ayé yìí ò le rárá, ara ayé ni ọjà yógún. Gbogbo kìràkìtà kìràkìtà, gbogbo kirikiri kirikiri, iwájú mi, èmi jẹ́. I better pass my neighbor. Yeah. Vanity upon vanity, everything, everything, vanity. Kẹ́ni tó rán ni lẹ́wọ̀n ó má ṣàṣùbọ̀ra ìgbà orókè fọ́. Fọ́. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdérí méjì bọ́ ti jà. Koríko bẹ̀rù ní gbérí. Ṣẹ́kù jọ̀wọ́ lọ, ṣẹ́kù jọ̀wọ́ lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ, ikú jọ̀wọ́ lọ. Love, come and come and witness to this matter, this matter. Tẹ́ bá gbọ́n jura yín lọ, ẹ ò lè sáré tó mọ́, ẹ ò lè ya wèrè tẹ́fọn. Ẹ bẹ̀rù Àrẹ̀mú aṣòro náà ikú jowó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò, ìdérí méjì bọ́ ti jà. Koríko bẹ̀rù ní gbérí. Ṣẹ́kù jowó lọ, ṣẹ́kù jowó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ikú jowó lọ, ikú jowó lọ, ikú jowó lọ, ikú jowó lọ. Òtítọ́ ni wípé olówó lólówó, àrùn nìkan lówó lè wò. Tí kú bá dé, everybody ò lè jápa. Remember say anytime ikú lè dé lójijì. Kèrègbè ẹ̀sán ròdò lọ́pọ̀ mi. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ní ó parí ẹ̀ ó dájú. Làjà láfíríkà kọrin ọba. Ikú jòwó lọ. Àrẹ̀mú aṣòro náà ikú jòwó lọ. Ikú lérí, owó lérí, my people, owó lérí. Ọ̀rọ̀ di ìbò lọ yàgò. Ìdérí méjì bọ́ ti jà. Koríko bẹ̀rù ní gbérí. Ṣẹ́kù jòwó lọ, ṣẹ́kù jòwó lọ, ṣọwọ́ jùkú lọ, ṣọwọ́ jùkú lọ. Ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ, ikú jòwó lọ.